Hello.
Hello, hello.
Hello, ẹ káàsán sá o.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, ṣé bàbá mi Dr. Fẹ́mi Ògúnlẹ̀yẹ ni mò ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni mo o. Láti bo.
Ṣé ọmọ ìyá mi Rachel Ògúnlẹ̀yẹ iye olóbì ni mò ń bá sọ̀rọ̀?
Bọ́lù bẹ́ẹ̀ mọ. Lójú olóògbé.
Ṣé kí n pè yín tẹ́ bá ti délé?
Ilé náà ni mo wà o.
Ok. Ṣé ọmọ bàbá mi Michael Ògúnlẹ̀yẹ ni?
Bẹ́ẹ̀ ni mà, ẹ mọ̀ wá dé ilé ẹni tó sọ.
Ṣé bàbá àsàlẹ̀ Africa Church ni mò ń bá sọ̀rọ̀?
Àwa náà.
Hello.
Hello.
Ẹ kú ọdún lónìí.
Ẹ ṣé mà.
Ẹ kú àṣeyẹ.
Ẹ ṣé mà.
Ẹ̀mí yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé.
Àmín, àmín.
Ẹ ò ní dùbúlẹ̀ àìsàn, ẹ ò ní dàgbàyà.
Àmín.
Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ọmọ yín Adébáyọ̀ Ògúnlẹ̀yẹ, bàbá David, bàbá Fziba, àwọn náà ní kí n pè yín kí n kí yín o.
Ẹ mà ṣé o, ṣé o.
Wọ́n ní kí n kí yín ní gbèjègbèjọ. Wọ́n ní kí n kí akọni, wọ́n ní kí n kí àbíyamọ lọ́jọ́ Ògúnlé. Wọ́n ní kí n kí àbíyamọ nígbà òjò. Adébáyọ̀ ní kí n kí àbíyamọ nígbẹ̀rùn. Wọ́n ní kí n kí ọmọ yèmí ìyá olóbì tó dolo gbẹ̀ǹjọ sí.